Tó ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Mo kí yín o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, níbikíbi tẹ́ bá láǹfààní àti máa gbọ́ wa pé ẹ káalẹ́, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́ lásìkò tẹ́ ẹ bá fi ń gbọ́ wa o. Ǹjẹ́ ẹ ti mọ̀ wípé fúnra oníkọ́ ló ń fẹ́ràn ara rẹ̀ pé kú o? Àwọn tó fúnra ara wọn dìbò fún bàbá Tinubu pé sẹ́ẹ̀ òun ló kàn, òun ló lè ṣe é. Ṣé ẹ mọ̀ pé now wọ́n ti ń blame ara wọn? Nítorí lọ́wọ́lọ́wọ́ báyìí ó ti di iṣu ata yànyàn nínú Aso Rock. Bẹ́ẹ̀ ni o, ní Aso Rock báyìí ṣe ó ti di iṣu ata yànyàn débi-débi pé àwọn tó gbé bàbá wọlé tó dìbò pé sẹ́ẹ̀ òun ló lè ṣe é, ọmọ wa ni, wọ́n ti padà tìka àbámọ̀ bẹ́ẹ̀nu o. Ṣé ẹ ti rí tá a fi ń pariwo pé Yorùbá Nation la fẹ́? Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún o. Ǹjẹ́ ẹ ti gbọ́ wípé Bwala yẹn ni o? Tẹ́ ẹ bá mọ Bwala dáadáa, Bwala tó jẹ́ pé òun ló pe bàbá Tinubu ní olóògùn olóró, ìyẹn drug dealer. Bẹ́ẹ̀ ni, òun ló pe bàbá Tinubu ní drug dealer o. Now kódà ó ti wá rí appointment nígbà tí wọ́n ṣe ètò ìdìbò. Arákùnrin yìí ni ó takú tí ó jẹ́ pé ó yẹ̀yẹ́ bàbá Tinubu káàkiri, tó ń jẹ́ kó yé àwọn èèyàn pé ṣé olóògùn olóró ilẹ̀ fẹ́ gbé wọlé? Ṣé ẹni tó jẹ́ pé drug dealer ni, ẹni tó jẹ́ pé ó ní gbaná ni, ṣóun lẹ fẹ́ gbé wọlé? Kódà gbogbo àwọn tó dúró ti bàbá Tinubu, gbogbo wọn ló bú káríkárí wípé ẹ̀rí èèyàn tẹ̀lé ṣé Tinubu tó jẹ́ pé cocaine dealer ló ń ṣe. Ṣé ẹ mọ̀ pé the same Bwala yìí náà ni bàbá tó wá sign appointment fún lẹ́ni tó ti kọ́kọ́ fi ṣe yẹ̀yẹ́, òun ni bàbá wá sign appointment fún báyìí o. Ṣé ẹ mọ̀ pé ó ti wá di iṣu atayanyan? Ṣé ìyẹn nìkan ni? Kódà Mr. Onobuasa, ìyẹn Jesutega Onobuasa, ṣé ẹ mọ̀ pé wọ́n ti jẹ́ kókó ọ̀rọ̀ ẹ̀ jẹ báyìí? Nítorí nígbà tí wọ́n pe bàbá tó sọ fún pé ṣé o mọ̀ pé ìgbà tí bàbá Tinubu gorí oyè ní gbogbo nǹkan máa le kókókókókó bí ojú ẹja, kíá Onobuasa ti gbé parí, ó change ẹ̀ ní o. Ó ní láéláéláéláé kọ́ má sọ bẹ́ẹ̀ mọ́, kò sí nǹkan kan tó lé Nàìjíríà. Ẹ máa gbọ́ wèrè bí ìlú sì wà bó ṣe wà, ẹ máa gbá lákọ̀rí ẹbí ẹ̀kọ́ bó ṣe di pé sẹ́ẹ̀ àní kò gbẹ́nu ẹ dákẹ́, ìkọ̀kọ̀ òṣèlú ìlú sì dá irọ́ ló ń pa. Bó ṣe yẹ̀yẹ́ Onobuasa náà nìyẹn o, wípé bàbá tá a bá ní parọ́ yìí náà mọ̀ pé ìlú ò fara rọ mọ́. Ṣé ẹ ti rí? Ṣé ẹ ti rí pé ẹdìyẹ ti ń jẹ̀ fún ara wọn bọ̀ díẹ̀díẹ̀? Bẹ́ẹ̀ ni bó ṣe máa rí nìyẹn. Ṣé gbà tó jẹ́ wípé ìyà ń jẹ ará ìlú, ẹ wá sọ pé ká káwọ́rọ̀ ká máa wò. Ṣe bára nǹkan tá a sọ nìyẹn wípé ẹ pín orílẹ̀-èdè, ẹ jẹ́ kó ní kálukú lọ. Ṣùgbọ́n gbogbo yín gbà yẹn nírọ́, ẹnu wa ń rùn, ẹni rọ́ fẹnuwú géètì ni wá, ẹni ọgbọ́n àti gba nation tiwa là ń wá, nítorí pé à ń dààmú peace àti ti Nàìjíríà. Now ó ti wá kàn yín. Nísìnyí ẹ̀yin náà ti wá rí wípé òótọ́ ni nǹkan tá à ń sọ wípé a nílò láti dá dúró. Ṣé ẹ ti rí pé a nílò láti dá dúró báyìí? Àbí ṣé ẹ wá rí báyìí? Bákan náà, tẹ́ ẹ bá gbàgbé náà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣé ẹ mọ̀ pé spokesperson fún bàbá Tinubu tí gbogbo wa mọ̀ dáadáa yẹn, Ajuris, ọmọ Lebanese ní, tó jẹ́ pé ọmọ Lebanon ni, ibẹ̀ ló ti mú wá. Ṣé ẹ mọ̀ pé ọmọ Lebanon òun ni spokesperson fún wa? Tí ò bá ṣe páyé ti worst, àfi orílẹ̀-èdè Nàìjíríà lẹ̀, a lọ mú spokesperson fún Nàìjíríà, a lọ mú ní Lebanon, Lebanese. Bàbá Tinubu, bàbá Tinubu, wẹ́ẹ́ wẹ́ẹ́. Now ìgbà tí yẹn ti wá kọ ìwé pé òun ò ṣe mọ́, tó lóun ò ṣe mọ́, ṣé ẹ mọ̀ pé èyí ló wá mú kí bàbá Tinubu wò pé wẹ́, ẹ jẹ́ kí n yan ẹlòmíì, ẹ jẹ́ n yan ẹlòmíì.
Ṣé wá rí ẹlòmíì tí bàbá wa yàn yìí, òun wá ló wá di ṣàtàyànyàn. Ẹni tí bàbá wa yàn yìí ló wá díjà lẹ̀ láàrin ẹgbẹ́ APC. Bá ṣe yarí nìyẹn pé irọ́sẹ̀ láyé, àwa ò ní gbà. Bí bàbá ṣe di igbá ìnuwọ́, igbá ìkólẹ̀ nìyẹn o lọ́wọ́ àwọn ẹgbẹ́ APC. Èmi ti sọ tẹ́lẹ̀ débi pé wọ́n wá sọ̀rọ̀ padà sí bàbá Tinubu. Wọ́n sọ̀rọ̀, àwọn sọ̀rọ̀ ọ̀rọ̀ ìkì ṣe ló fi ń pe bàbá Tinubu ní ọ̀dàlẹ̀. Wọ́n ní bàbá Tinubu, àṣé lóòótọ́ ní pọ́dàlẹ̀ níyìn, àṣé ẹ̀ ṣe é bá tó pẹ̀lú gbogbo báwọn ṣe forí ṣe táwọn fọrùn ṣe láti lè rí pé bàbá wọlé. Náà bàbá wa wọlé, bàbá wa fẹ́ yan spokesperson, bàbá wa lọ mú ẹni tó jẹ́ pé kò tiẹ̀ náání wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Bláì ọkọ̀ ṣe ń blast bàbá ni o, wọ́n ya àpọ́nlé kúrò bẹ́ẹ̀. Now kò fún wọn lápọ́ìntmẹ́ǹt, ẹlòmíì ló wá fún ní appointment. Appointment yẹn gan-an ló fa yánpọn yánrin, ló fa iṣu ata yányan tó jẹ́ pé àwọn ẹgbẹ́ APC bínú wípé now bí tó ti wá di gòbèrè. Ṣe wá rí ìgbà tí Oseni Rufai pé bọ̀bọ́ yìí, ìyẹn Jésù Tẹ̀gà Ọ̀nàpàṣà yìí, wípé wà ó pè fún interview ni o, ló bá ní now bàbá ṣe ti rí sí wípé ẹ pẹ̀lú àwọn tó dìbò fún bàbá Tinubu pé sẹ́ẹ̀ ó máa ṣe, òun ló lè ṣe, òun ní tó ní tìdílé ẹ̀gbọ́n ẹ wò gbogbo ẹ̀ la gbélé fún bàbá Tinubu. Nísìnyí bàbá Tinubu ti wá ṣe kíni, ó ti gorí oyè, ìlú ti wá fọ́, ìlú ti wá dàrú kíá kíá ní Jésù Tẹ̀gà gbé sókè tó change ẹ̀ fún pé ah, no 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 no, má sọ bẹ́ẹ̀. Ẹ wo báàrin yóò ṣe mọ́ dàrú nìyẹn. Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ á gbọ́ nǹkan tí àwọn ènìyàn sọ. Yorùbá Nation ti di dandan o. Bẹ́ẹ̀ ni, no retreat, no going back. Bẹ́ẹ̀ ni o, adìyẹ wọn ti ń jẹ ìfun ara wọn. Bẹ́ẹ̀ ni o, adìyẹ wọn ń jẹ̀fun ara wọn. Bẹ́ẹ̀ ni, ó kàn mí kan kò sí níbẹ̀. Ìmọ̀tún ìmọ̀jọ́ ní ìmọ̀ ara wọn ni kò dẹ̀ ní dalẹ̀. Yorùbá Nation la fẹ́. Bẹ́ẹ̀ ni, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún, nítorí Yorùbá Nation jẹ́ iṣẹ́ tó jẹ́ pé ó gbọ́dọ̀ wá sí ìmúṣẹ. Olódùmarè á gbà wá lọ́wọ́ àwọn ìka ènìyàn láṣẹ Èdùà. Yorùbá Nation ló lè ṣe. Ọlọ́run ọba á tún máa fi èdè àìyedè sí wọn láàárín ni o. Yorùbá, gbogbo àwọn ọmọ Yorùbá, a ó gba òmìnira wa ni. Tó ẹ bá wa share, ẹ like, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ, ẹ jẹ́ yá àwọn èèyàn pé Yorùbá Nation ni, no retreat, no surrender la fi ń sọ pé àgbẹ̀ oníroko títí kó gbàgbé lé o. Ó dàbọ̀.